Ọlọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Ẹ àwa là á lọ, àwa náà là á dé. Adásọ́wọ́ Ọlọ́run lánàá wípé tó bá ti di òwúrọ̀ níyì, á tún máa pàdé. Ọlọ́run ló wá fún wa lórí ọ̀fẹ́ láti wà láyé tá a wà láàyè, tá a tún wà láàyè tó dáa pẹ̀lú orí ọ̀fẹ́ rẹ̀ náà. Òun náà la fi ń gbọ́ lọ́nà ọba yẹn tóbi lórí wa, lórí iléeṣẹ́ wa àti lórí ẹ̀yin náà, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun, wípé Olódùmarè ń dá yín sí. Àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ọba òkè náà ń Ṣadé aláàbò lórí gbogbo wa, wípé kò jẹ́ ká gbọ́ kiri ìbànújẹ́ lórí ẹnikẹ́ni nínú gbogbo wa pátápátá. Òun náà làfọpẹ́ yẹn fún làárọ̀ níyè. Ẹ rí i pé a ti wọ ìdajì míì nínú oṣù kọkànlá ọdún 2023. Ẹ lágbára ṣe Èdùmàrè, ìdajì ẹyọ kan tó kù tá a fi wọnú oṣù ẹyọ kan tó kù tọ́dún yìí ó fi parí, ẹ̀mí èmi àti yín kò ní bá a lọ láṣẹ Lédùmarè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, Oyènẹ́kàn ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kíni mí màjọ́míjọ́mọ́ ẹ̀rù ní sinmi ẹ̀ẹ̀kọ́ kì í sì nìyàn. Ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, ó tún ti dé láàárọ̀ níyì. Ẹ̀kẹ́ sálára kẹ̀kẹ́ sájèrò ẹ̀kẹ́ sọ̀rọ̀ gbọ́n àga. Ẹ̀ tẹ́ wà lójú òpó Facebook wa, ẹ̀ bá wa pín lógúnlógún, kẹ́ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ̀rí pé tí ń wò wá live and direct lórí ìkànnì Facebook, ẹ̀ ní ìkànnì Facebook wa yẹn, ẹ̀ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun náà ní ibi tá a wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ wá fẹ́fẹ́ kan dójú òpó YouTube wa, ibi tá a wà náà ní Bàbá Gbàgede Ìmọ̀ TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22, òun náà la wà níbẹ̀. Àtúntìdé láàárọ̀ ní ta kó wọn ròyìn dé lóní bìbà lọ́lọ́kan òjọ̀kan fún yín láti lè máa jẹ́ kí ẹ mọ́ gbọ́ bó ti ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá wá nǹkan fìdílé o tàbí kẹ́ fìdílé kan, ẹ̀jájọ máa jẹ gbádùn ètò títí òwúrọ̀ òní ìyé. Ẹ kú kalẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò wá.
Ẹ kú kalẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ dàbí etí tí ò jẹ́ kí orí wa kó dàbí àpólà igi. Ẹ̀yin lè jìkà tí ẹ̀ jẹ́ kí aṣọ kó bọ́ lọ́rùn ẹni. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ yín dáadáa wípé ọpẹ́ wa kò lópin lápọ̀ ọ̀dọ̀ tìyín. A ti dé láàárọ̀ yìí láti máa ṣe bẹ́ẹ̀, láti máa ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀ láàárọ̀ òní nípa fífún yín ní àwọn ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ inú ìwé ìròyìn ilẹ̀ wa jáde. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àgbàdo ò ní jáde kó gbàgbé irukẹrẹ. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àti ṣetán láti máa fún yín láwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe wípé apá ọ̀dọ̀ tèmi níbi tí màá ti máa fún yín ní kókó ìròyìn eré ìdárayá ká tó wá túṣu désàlẹ̀ kòkò nígbà tá a bá kọlu agbami ètò látòrí pápá BGI TV láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí fún yín wípé ẹ ti mọ̀ wípé ìpalẹ̀mọ́ ló ń lọ lọ́tún, ló ń lọ lọ́sẹ̀ láti ọjọ́ Ajé fún ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní ilẹ̀ Áfíríkà. Ṣùgbọ́n ètò kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀ òun ni tiwa orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ Super Eagles, bí wọ́n yóò ṣe máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho lónìí Ọjọ́bọ̀ láago 5 ìrọ̀lẹ́. Àwọn ọ̀rọ̀ wo ló ti wá ń jẹyọ lọ́tún, jẹyọ lọ́sẹ̀, màá láǹfààní láti sọ fún yín lẹ́nìí. Bákan náà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Jose Peseiro, ó mà ti sọ kankan. Ó ní láìsí àwọn agbábọ́ọ̀lù bíi mẹ́ta nílé, a máa ṣe kan fún àwọn ará bíyìí tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Lesotho. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Bákan náà, ìròyìn tún sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Osimhen ló ti ń léwájú báyìí Lára àwọn mẹ́ta tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea fi ojú sí lára láti gbé wọlé nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Máa jẹ́ kó di mímọ̀ fún yín láàárọ̀ òní. Ǹjẹ́ rántí Jurgen Klopp, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ó mà ti gbé òṣùbà káre, ó gbé fún agbábọ́ọ̀lù rẹ̀ ọwọ́ iwájú. Kí lórúkọ agbábọ́ọ̀lù yìí àti pé kí ló ṣe gan tó fi ń gbé òṣùbà káre fún? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Thuram, ẹ rántí Thuram, agbábọ́ọ̀lù tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè France, ló ti ṣe bẹ́ẹ̀, ló ti sọ ọ̀rọ̀ kan nípa Thierry Henry wípé Thierry Henry tí ẹ rí yìí, àwọn nǹkan kan wà lára ẹ̀ táwa ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Kí làwọn kan tó rí lára rẹ̀? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Gabriel Jesus, gbogbo ẹ̀yin ọmọ Arsenal, ẹ kú oríire o. Wọ́n ní Gabriel Jesus ló ṣeéṣe kó máa kópa fún orílẹ̀-èdè Brazil níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Colombia àti Argentina. Ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ yẹn ṣe máa jẹ́ lápàbẹ̀yẹn. Real Madrid, ẹ má gbàgbé pé wọ́n sì ń làágùn lórí agbábọ́ọ̀lù wọn kan tó ṣe gbòógì tí ó ti ní ìfarapa lọ́wọ́ yìí, ìyẹn Jude Bellingham. Ẹ wò ó, ọjọ́ wo gangan ló sọ pé ó máa padà dé àti pé àwọn wo ló fẹ́ fi rọ́pò rẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid náà bí wọ́n ṣe fà sẹ́yìn láti ra agbábọ́ọ̀lù ọwọ́ wájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ìyẹn Kylian Mbappe, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n ṣe gbòógì gbòógì ni wọ́n ti wọlé síbi ìdíje náà láti rí pé àwọn rí Kylian Mbappe, àwọn ríra lásìkò pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù. Nígbà wo? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ kí n fi gígùn lápá ọ̀dọ̀ tèmi. Tá a bá wo oníròyìn ọlọ́ lẹ́kùnrẹ́rẹ́, màá túṣu désàlẹ̀ kòkò gbogbo bí ó ṣe yẹ kó lọ lápá ọ̀dọ̀ tiwa àti bí etí yín kò ṣe nídìí sí láàárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Ń bẹ́ẹ̀ mọ̀ wípé àwọn kókó eléyìí náà là ń kọ́kọ́ gbé wá fún yín. Bí èèyàn bá fẹ́ jẹ lẹ́bú, ó di dandan kó kọ́kọ́ já kókó. Bó bá já kókó náà ló láǹfààní láti lè jẹ lẹ́bù o. Ẹ̀hún náà làwa náà ṣe ń kọ́kọ́ já àwọn kókó wọ̀nyí kó lè bẹ̀rẹ̀ sí ní rọrùn fún wa láti lè máa jẹ́ bígbà téèyàn bá ń jẹ ẹ̀bà lẹ́bù ni. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun, tẹ́ ẹ bá ti jẹ̀bà lẹ́bù rí, ẹ kọ̀ pè sórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀já fẹ̀bà lẹ́bù ká fi ránṣẹ́ sí yín, kẹ́ẹ̀tẹ́ kẹ̀sì rí bó ṣe ń rí. Ẹ rí pé bẹ́ẹ̀ náà ni ìròyìn wa ó ṣe ń rí o. Nígbà tá a bá kọ́kọ́ fọ́ àwọn kókó inú rẹ̀, tàwa bá bẹ̀rẹ̀ sí ní máa yànnà náà lọ́lọ́kanjọ̀kan èjèèjì láàárọ̀ òní nínú ìwé ìròyìn Punch. Tá ò bá gbàgbé wípé látọjọ́ ajé Monday wọ ọjọ́ ìṣẹ́gun títí di àná òde òní yìí lọ́wọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n yanṣẹ́lódì o jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ ń gbọ́ máa fi di ọwọ́ àṣálẹ́ àná, wọ́n ṣèpàdé o pẹ̀lú ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti tòṣòwò TUC, wọ́n mà ti fi gígùn ìyanṣẹ́lódì wọn o. Wọ́n ti ní kóníkálukú wọn kí wọ́n padà sẹ́nu iṣẹ́ o. Báwo ni o? Kí ni àbálọ àbábọ̀ ìpàdé wọn? Lódì inú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí. Ẹ bákan náà nínú ìwé ìròyìn Daily Post, ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń du àga ìjókòó mọ́ gómìnà ìpínlẹ̀ Èkó nídìí wípé òun kọ́ ló jẹ́ kó wà lórí àlééfà tí wọ́n fẹ́ yí àga mọ́ ń dì í. Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ti sọ wípé ẹ lọ jáwé àgbéjẹ́mọ́wọ́ o, ẹ gbágalẹ̀ falaga, àgélé kì í ṣàga oníke o, débi wípé ó lè kàn mẹ́ni tó ń fà á lọ́wọ́ o. Àga tó dúró dáadáa ni o. Sanwó-Olú òun náà ló jáwé olúborí o gẹ́gẹ́ bí ẹni tí wọ́n dìbò yàn nígbà kejì ní ìpínlẹ̀ Èkó. Tó ní agbo ti òṣèlú, òun náà mo ṣì wà o nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyì. Ẹbí ìjọba ìpínlẹ̀ tí àti àwọn ilégbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Jigawa ọmọ ti yọ àwọn alága ìjọba ìbílẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ o, wípé kí wọ́n lọ rọ́kúnlé wọn o, wípé lè tí wọ́n ṣe ó mọ̀ tó gẹ́ o. Kí ló fa? Because gbogbo ẹ̀dínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyìí. Tá ò bá tún wá gbàgbé ìṣẹ̀lẹ̀ eléyìí tó wọ orílẹ̀-èdè Nàìjíríà turuturu nílẹ̀ ńlẹ̀ tó fi fà á tó jẹ́ wípé orílẹ̀-èdè Saudi Arabia wọ́n kọ̀ láti gbà kí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n dín díẹ̀ ní ìgbà láti wọ orílẹ̀-èdè wọn, tó sọ pé láò bí ọkọ̀ yín ṣe ń balẹ̀.
Ẹ jẹ́ kó tún máa fò lókè padà sórílẹ̀‐èdè yìí o. Wọ́n ti sọ ìdí pàtàkì eléyìí tí àwọn fi dá ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà padà sórílẹ̀‐èdè Nàìjíríà kúrò wípé kí wọ́n má dé sí Jeddah, eléyìí tó jẹ́ ibùdó àwọn Saudi Arabia níbi wọ́n máa ń dé sí o. Nínú ìwé ìròyìn Daily Trust, òun náà ni yóò tún yànnà náà rẹ̀ ní àárọ̀ níyì. Kábíyèsí ọba láyélúwà ọlọ́tọ̀ ti ìpínlẹ̀ Èkó, kábíyèsí fúnra rẹ̀, Kábíyèsí Emmanuel Ọládẹ̀sù àti Tajudeen Adébánjọ, òun náà lọ́mọ àti sọ̀rọ̀ wípé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà kó lè ní ìlọsíwájú àti gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ kóòtù òjíire, àfi kẹ́ ẹ pawọ́pọ̀ o pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti lè má jẹ́ kí ìlọsíwájú kó bá orílẹ̀-èdè yìí. Látàrí kí ìlọsíwájú kó máa bá orílẹ̀-èdè yìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tí wọ́n máa ń wà lẹ́nu bodè orílẹ̀-èdè wa Nàìjíríà, èyún kọ́sítọ́ọ̀mù, wọ́n máa ti sọ̀rọ̀ o. Ẹ̀ ní kí ni wọ́n sọ pé ó tún ṣẹlẹ̀ báyìí o? Wọ́n ní wọ́n ti rí ọjà kan eléyìí tí wọ́n ń pè ní tramadol tí ò jẹ́ kí àwọn èèyàn máa lò ní ìlòkulò bá ṣe ń lò ó, eléyìí tó wọ bílíọ̀nù 3.5 náírà, wọ́n mà ti rí ìgbà o ní pápákọ̀ òfurufú eléyìí tó wà ní ìlú Èkó. Ìwé ìròyìn Leadership òun ló yàn ọ̀nà rẹ̀ láàárọ̀ òní yìí. Ẹ̀jẹ̀ ń tún gbé yín débẹ̀ kí n fi lé káàdì rẹ̀ lápá bíbá yìí láàárọ̀ òní yìí. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Emefiele, bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń faṣọ mọ́ lọ́rùn wípé Emefiele àti ìwọ gbogbo ẹ̀ pátápátá òun náà ni kí àfikún wá jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àwọn náà mà ti sọ wípé wọ́n ti ń dẹ́wọ́ rẹ̀ o, wípé wọ́n ti díwọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn án, wọ́n ti dín kù. Ibo lọ̀rọ̀ padà já sí o lórí ọ̀rọ̀ gbajúgbajà akọrin tàkasúfèé tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ìyẹn Ìlérí Olúwa Àlọ́ba, ibi tí ọ̀rọ̀ padà já sí lẹ́yìn ìgbà tí wọ́n tún ṣe ìgbọ́rọ̀ rẹ̀ nílé ẹjọ́ kòrónà nílùú Èkó lánàá òde òní yìí, àtúmọ̀ jábọ̀ rẹ̀ nígbà tá a bá máa padà dé, àmọ́ ọmọ gbẹ̀yìn débẹ̀ o, ibi tí àwọn èèyàn padà gbọ́rọ̀ sí, ibi tí ilé ẹjọ́ tí wọ́n padà ń wòye sí báyìí o lórí ọ̀rọ̀ Mohbad. Àwọn kókó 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 wọ̀nyí òun náà láwọn náà fàní láti tẹnu tójú bọ̀. Tá a bá lọ sókè lọ́hùn, tá a padà dé, à ń lọ káàbọ̀. Ẹ mọ́ ìkúrò ń bẹ̀, ẹ pín sí gbogbo àwọn èèyàn, ẹ share rẹ̀, ẹ comment rẹ̀, àwọn ọmọ kà ń gbà bá padà dé, à ń bọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a wà yìí là ń pè ní Látòrí Pápá BGI TV, níbi láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní, ìyẹn ìròyìn tó bá ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá. Ẹ ti mọ̀ wá, tàbá ti dábàlà yìí, àlóhùn mìíràn tá à ń ṣe, ìròyìn eré ìdárayá la máa mú wá sí etí ìgbọ̀nyín. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí lọ́tún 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 báyìí lọ́jọ́ yọ. Ó yá, ẹ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ ti mọ̀ ṣe wa níbi tá a dúró yìí. Ṣùgbọ́n ká tó tẹnubọ̀ ọ̀rọ̀ dáadáa, ṣé ẹ ti gbàgbé ni? Ẹ má gbàgbé o, eré ìdárayá tí mo máa ń tẹnumọ́ fún yín lójoojúmọ́, ó ṣe pàtàkì fún àgọ́ ara yín. Ẹ gbìyànjú kẹ́ ṣe eré ìdárayá kan láti máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀ dáadáa. Òdú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ Sports ni wọ́n ń pè mí. Bàbá débi tá a dúró yìí, ilé Tí máa ń kẹ́ṣọ̀ọ́ ròde ìtumọ̀ ẹsẹ̀ kúkú grassroots la máa ti ń tàbàyè lọ sí ilẹ̀ òkèrè nípa ti àwọn ìròyìn tí wọ́n bá bá wa sóde lágbo ti ìròyìn eré ìdárayá. Lákọ̀ọ́kọ́, mo ti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn tí mo fẹ́ mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́, ṣùgbọ́n ní báyìí ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa mú wá fún yín ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ ti orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú tí ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ìyẹn Victor Boniface, ló ti kọ́kọ́ fi ọ̀rọ̀ léde ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí wípé a mọ̀ dájúdájú wípé ìfẹsẹ̀wọnsẹ̀ òní a ṣe bẹ́ẹ̀ a fẹ́ lágbára díẹ̀. Boniface sọ̀rọ̀, ó ní èròǹgbà àwọn òun ní láti ṣe kíni, láti ṣe àṣeyọrí, pàápàá jùlọ kóun sọ̀rọ̀ wípé ipa pàtàkì òun yóò kó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní, bó tilẹ̀ jẹ́ wípé àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ òun lọ́wọ́ iwájú bíi Victor Osimhen wọn kò sílé, ṣùgbọ́n lẹ́nìí gbogbo ojú ló wà lára òun gẹ́gẹ́ bí òun ti ṣe ń dá bí ẹdun rọ̀ bí òwe ní ilẹ̀ òkèrè. Òun sì fi dá gbogbo àwọn ọmọ Nàìjíríà lójú pé òun kò ní já wọn kulẹ̀, òun á gbìyànjú òun láti ṣe bẹ́ẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles láti pé wọ́n ṣe àṣeyọrí lẹ́nìí. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn agbábọ́ọ̀lù tó ti wà ní ibùdó ìgbáradì ni wọ́n ti ń ṣe dáadáa, ni wọ́n sì ti mọ̀ wípé bí ọ̀rọ̀ ṣe wà ńlẹ̀ yìí, àṣeyọrí ni àwọn gbọ́dọ̀ ṣe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ bí Victor Boniface ti ṣe sọ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé lónìí. Láti bẹ̀ kò tí ì tán, òkú òkú nìbọn ró lórí ọ̀rọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà yóò máa gbá kojú orílẹ̀-èdè Lesotho lónìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Jose Peseiro ló mà ti fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, àwọn ò sọ̀rọ̀ ìtínú, àwọn kò sì ní sọ àfojúsùn àwọn nù nípa lílé àṣeyọrí lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní, látàrí pé kò sí àwọn agbábọ́ọ̀lù bíi mẹ́ta nílé. Agbábọ́ọ̀lù àkọ́kọ́ Victor Osimhen, Samuel Chukwueze àti Zaidu wọn sílé báyìí látàrí ìfarapa tí wọ́n ní ni òun kò ṣe fi ìwé pè wọ́n. Victor Osimhen àti Samuel Chukwueze, bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ sì gbàgbé, jẹ́ kí n rán yín létí wípé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ta gbá lóṣù kan bíi mélòó kan sẹ́yìn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia ni wọ́n ti ní ìfarapa, nígbà tí Sanusi, Zaidu Sanusi, ó ti ń bá ìfarapa tirẹ̀ bọ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ 4 sẹ́yìn nígbà tí ó gbé ìfarapa yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lórílẹ̀-èdè Portugal, ìyẹn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Porto. Ṣùgbọ́n ní báyìí Jose Peseiro ti wá sọ di mímọ̀ pé òun ní àní àti àníṣẹ́kù tá bá sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù tí òun lè ṣe àmúlò wọn lónìí láti ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé lẹ́nìí ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom, aago 5 ìrọ̀lẹ́ ni o. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká ṣe gbogbo ohun tó yẹ ká ṣe lásìkò, ká lè farabalẹ̀ wo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí lẹ́nìí láago 5. Ẹ má gbàgbé pé lẹ́yìn ọjọ́ 3 a máa tẹ̀síwájú lọ sí orílẹ̀-èdè Zimbabwe láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ tó kàn. Ó yá, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Ìjẹ́jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù ọwọ́ iwájú gbòógì tí wọ́n fẹ́ gbìyànjú láti gbé wọlé nínú oṣù kínní ọdún tó bọ̀ lásìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù. Ẹni àkọ́kọ́ tí wọ́n fi léde òun náà ní Victor Osimhen, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ni wọ́n ti sọ wípé agbábọ́ọ̀lù yìí ó wà lára àwọn agbábọ́ọ̀lù tí àwọn fẹ́ gbé wọlé lóṣù kínní ọdún tó ń bọ̀. Bákan náà ni wọ́n tún mẹ́nuba agbábọ́ọ̀lù kan tí ó ń jẹ́ ìjìyà ẹ̀ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ivan Toney. Òun ni wọ́n tún fi ṣe ẹlẹ́ẹ̀kejì wípé ó ṣeéṣe kí àwọn gbé wọlé, ẹni tí iye owó orí rẹ̀ tí wọ́n fẹ́ tà tó wọ 100 mílíọ̀nù euro. Àti ẹni kejì kan báyìí àtúnjẹ́ agbábọ́ọ̀lù látinú ikọ̀ agbábọ́ọ̀lù Club Brugge, ẹni ọdún 18, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Antonio Nusa. Òun ni ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n ti panupọ̀ pẹ̀lú Victor Osimhen wípé ẹ wò ó, agbábọ́ọ̀lù àwọn mẹ́ta yìí ni a fẹ́ gbìyànjú láti gbé wọlé, pàápàá jùlọ ṣẹ́rí Victor Osimhen yẹn, ó wù wá púpọ̀, ó wọ̀ wá lójú. Ẹ dẹ̀ má gbàgbé pé agbábọ́ọ̀lù Victor Osimhen yìí ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Napoli, ni wọ́n ti ń sọ di mímọ̀ pé àwọn kò tí ì ṣetán láti tà á. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ máa já sí, ṣùgbọ́n ìròyìn sọ di mímọ̀ pé tó bá di oṣù tá a fẹ́ wọ̀ yìí, inú oṣù 12 ní ikọ̀ Chelsea á ti máa ṣe gbogbo ìwé láti máa to gbogbo ìwé pọ̀ láti rí pé àwọn gbé Victor Osimhen wá sí orílẹ̀-èdè England. Ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ náà ṣe máa já sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ọdún 2025. Ẹ má gbàgbé o, ní àdéhùn Victor Osimhen máa tẹnubẹ́po nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe máa ṣe láàrin ara wọn, bóyá Victor Osimhen máa dúró ní àbó máa lọ. Ìyẹn di eré gbogbo màmá fi tó yín létí. Ó yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Jurgen Klopp, ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti ń kọrin ìyìn, orin ẹ̀yẹ fún ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú ọmọ orílẹ̀-èdè Egypt, ìyẹn Mohamed Salah, látàrí bó ṣe dé ìpele góòlù 200 lápapọ̀ tó ti gbá wọlé nínú ìdíje EPL. Jurgen Klopp ló ṣe bẹ́ẹ̀ ló gbóríyìn fún Mohamed Salah látàrí bó ṣe ń ṣe bẹ́ẹ̀ tó ń fi àkọsílẹ̀ tuntun, àṣeyọrí tuntun tó fi ń balẹ̀ nínú ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Ẹ má gbàgbé, ó ti gbá góòlù 208, 198, ó gbá wọlé fún ikọ̀ Liverpool nígbà tí ó ti wá gbá góòlù. Ẹ rántí pé ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea rí, góòlù 2 ló gbá wọlé fún ikọ̀ Chelsea nígbà tó wà ń bẹ̀. Lápapọ̀ ló ti wá di 200 báyìí. Eléyìí ló jẹ́ kó fi ìtàn tuntun balẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí ó ti dé ìpele góòlù 200 nínú ìdíje EPL. Eléyìí ló jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ gbé oríyìn fún pé Mohamed Salah, èyí tó ṣe yìí kì í ṣe kèrémí, mo gbé fún ẹ tán pátápátá. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ̀yá, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè France. Kí ló ṣẹlẹ̀ lórílẹ̀-èdè France? Ǹjẹ́ rántí agbábọ́ọ̀lù kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Thuram? Òun ni ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ń sọ̀rọ̀ lóríṣiríṣi, ó ń sọ̀rọ̀ sí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ta ni mò ń perí ẹ̀? Ìyẹn Thierry Henry, ẹni tí ó ṣe agbábọ́ọ̀lù ọwọ́ wájú fún Inter Milan àti ọmọ orílẹ̀-èdè France, ìyẹn Marcus Thuram, ló ti sọ di mímọ̀ wípé Thierry Henry tẹ̀ ń rí yẹn, àwòkọ́ṣe rere ni fún òun, òun ló máa ń ṣe ìwúrí fún òun láti dé ibi gíga. Ó ní nígbà ayé rẹ̀, nígbà tí Messi, nígbà tí Thierry Henry ó sì ṣe bẹ́ẹ̀ tó ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Barcelona, òun ò lè ṣe kóun má wò ó, torí pé agbábọ́ọ̀lù yìí ó ṣe dáadáa nígbà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Bákan náà ló sọ di mímọ̀ pé Thierry Henry yìí, lọ́jọ́ kan lọ́jọ́ kan, òun nífẹ̀ẹ́ láti gbá bọ́ọ̀lù lábẹ́ rẹ̀. Ẹ má gbàgbé pé agbábọ́ọ̀lù Thuram yìí, Marcus Thuram yìí, ló wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù France lọ́wọ́ yìí ní ìpalẹ̀mọ́ ìdíje kòmẹ́sẹ̀ yọ tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Gibraltar lọ́jọ́ Àbámẹ́ta, pẹ̀lú ìtẹ̀síwájú nígbà tí wọ́n máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Greece lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n bá kọ́kọ́ gbá lọ́jọ́ Àbámẹ́ta yìí. Ẹ wò ó, Thuram ó sọ̀rọ̀. Ẹ má gbàgbé pé bàbá Thuram yìí gangan, bàbá rẹ̀ náà ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè France. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá ti Thuram tó ń ṣe bẹ́ẹ̀ tó ń fún Thierry Henry ní oríyìn pé òun ló jẹ́ ìwúrí fún òun níbi tóun dé dúró lásìkò yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ̀yin ọmọ Arsenal, ẹ kú oríire o. Ìròyìn ayọ̀ kan ló wọlé tọ̀ yín wá látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, ìyẹn Fernando Diniz, òun ló ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kóun máa ṣe àmúlò agbábọ́ọ̀lù yín, ẹni tí ìfarapa fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ da lọ́wọ́ kọ́ láti má kópa fún orílẹ̀-èdè rẹ̀. Ṣùgbọ́n ní báyìí, Diniz ló ti wá sọ di mímọ̀ wípé ibi tọ́rọ̀ dé dúró yìí, òun á mú nǹkan lóní pẹrẹwu, òun ò ní fi ayé ní Gabriel Jesus lára látàrí pé ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti ibi ìfarapa ni. Ó wá sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ó ṣeéṣe kó má láǹfààní láti gbá bọ́ọ̀lù láàrin ọ̀sẹ̀ yìí o, ní pé ṣùgbọ́n ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè Argentina tí àwọn fẹ́ gbá lọ́sẹ̀ tó ń bọ̀, ó ṣeéṣe kí Gabriel Jesus kó láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn nígbà tí yóò máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Brazil. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Brazil ni wọ́n máa láǹfààní láti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Colombia àti Argentina. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Arsenal, ẹ jẹ́ ká wò ó ibi tí ọ̀rọ̀ náà máa já sí fún Gabriel Jesus, bóyá aláǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Brazil, tó bá ń kojú orílẹ̀-èdè Colombia àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina lọ́sẹ̀ tó ń bọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti Gabriel Jesus. Ó yá, eléyìí, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé Liverpool.
Ọ̀rọ̀ gbogbo ó tún dá lórí Liverpool báyìí, látàrí bí Liverpool ṣe sọ pé àwọn ti ṣetán láti darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣe gbòógì tí wọ́n fẹ́ ra agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ìyẹn Kylian Mbappe. Liverpool ló ti wá fi ọ̀rọ̀ léde wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, àwa náà àní gbẹ̀yìn lórí ọ̀rọ̀ pé a fẹ́ ra Kylian Mbappe. Ìròyìn sọ di mímọ̀ ṣáájú pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí wọ́n ń lépa agbábọ́ọ̀lù yìí, tí àwọn èèyàn ti ń fojú sí lára pé ó ṣeéṣe kí agbábọ́ọ̀lù yìí kó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, ló ti sọ bẹ́ẹ̀, ló ti fà sẹ́yìn níbi eré ìdíje náà wípé àwọn kò ní láǹfààní láti ra Kylian Mbappe mọ́. Ṣùgbọ́n ní báyìí, ẹ kú oríire for the winner, ẹ kú rojú for the loser lọ̀rọ̀ náà jẹ́, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí wọ́n ṣe gbérú wọlé síbi eré ìdíje náà wípé ẹ wò ó, kódà àwọn náà léwájú láti ra Kylian Mbappe, ìyẹn tó bá máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ẹ jẹ́ ká máa fi eléyìí ká díẹ̀ nílẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń làágùn yọ̀bọ̀yọ̀bọ̀ nínú yàrá AC tí wọ́n wà lórí tani, lórí agbábọ́ọ̀lù ọwọ́ àárín, àbí ká pè ní agbábọ́ọ̀lù ọwọ́ iwájú, ìyẹn Jude Bellingham, látàrí ìfarapa rẹ̀ tó ní. Wọ́n ní ìfarapa yìí ni kò tí ì jiná dáadáa. Ẹ má gbàgbé pé Jude Bellingham yìí ló ti ń dábí ẹdun rọ̀bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid látìgbà tó ti dẹ́sẹ̀ wọnú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó ti gbá bíi góòlù 13, ó ti gbà wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rayo Vallecano ní agbábọ́ọ̀lù yìí ti fi èjìká rẹ̀ ló ti fi ní ìfarapa. Àtìgbà náà ló ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí wọ́n gbá nínú ìdíje UEFA Champions League àti ìdíje Spanish La Liga. Ṣùgbọ́n ní báyìí, Jude Bellingham ló sì wà pẹ̀lú orílẹ̀-èdè rẹ̀, ìyẹn England. Wọn ni ó kọ̀ wá bẹ́ẹ̀ ni wọn ti mọ̀ bóyá máa ṣàmúlò rẹ̀ àbí wọn ò ní ṣe àmúlò rẹ̀. Ṣùgbọ́n ohun tó bá ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni pé báwo ni agbábọ́ọ̀lù yìí ṣe tètè máa padà sí orí pápá láti máa dábí ẹdun rọ̀ bí òwe fún wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rà á kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ fún àwọn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti Jude Bellingham lórí ọ̀rọ̀ ìfarapa rẹ̀. Òun ni ká jẹran pẹ́lẹ́nu fọ́ ní òjẹ́ níbí láòrì mọ́ lórí ètò ìyẹn abala látòrí pápá BGI TV. Ẹ má gbàgbé, ìgbà mìíràn lẹ́tù láǹfààní, ìyẹn ọ̀la lẹ́tù láǹfààní láti darapọ̀ mọ́ wa láti máa mú àkọ́tún ètò ìyẹn abala látòrí pápá BGI TV wá sí etí ìgbọ̀nyín. Ọdún ni mí o, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ Sport náà pè mí lábàdé ibi tá a dúró yìí. Ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi Ọgbọ́n níbi tá a ti máa fún yín láwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan ó ń tẹ̀ sọ wájú ẹ̀ ní gbà pẹ́nátì wọ̀ dúró is a go, wọ́n ti collect ló ń jẹ́ bẹ́ẹ̀. Ire o, ire kàbìtì.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu kábíyèsí ọba aláyélúwà yẹn náà. Ẹ mọ̀ pé ẹnu tí a bá fi jobi tá a fi jẹ gbogbo ẹ̀ tó jẹ́ pé ẹnu àṣẹ náà ni. Bí kábíyèsí bá ti fi ẹnu àṣẹ gbóǹtẹ̀ lo ìkànnì BGI TV, ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo ìlú náà ló ti tẹ̀lé náà nìyẹn. Ẹ wò ó, ẹ jẹ́ ká fìyẹn lé mọ́ ńbẹ̀, ká tẹ̀síwájú pẹ̀lú àwọn ètò wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala eléyìí ta kánlù ibẹ̀ náà láti máa fún yín láwọn ìròyìn eléyìí tó jáde lójúmọ́ lẹ́wà Lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, tá ò bá gbàgbé, ìjẹ́nsáré gbẹ̀yìn dẹ́yìn díẹ̀ náà ní ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2023 eléyìí tá a wà nínú rẹ̀ yìí, òyìn ń bọ́ síbi ọjọ́rú Wednesday, níbi nǹkan bíi aago 3:30 ọ̀sán, òun náà ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́. Ẹni tó jẹ́ olórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ṣe ìkọlù sí, ìyún Joel Ajaero ní ìpínlẹ̀ Imo, ìyún ní Òwèrè gangan, òun náà ló fi fà á. Ní ọjọ́ kejì rẹ̀ ní fọ́nrán rẹ̀, àwòrán rẹ̀ ló gborí ẹ̀rọ ayélujára kan débi tí ojú bàbá fi wú, ẹnu bàbá fi ga. Nígbà tá a máa tún padà rí, ó ti di wípé wọ́n ti wé ní báńdéèjì lọ́nù, tó sọ wípé ọ̀nà ò ṣe yí dáadáa mọ́ o. Kódà débi wípé àwọn tí wọ́n jẹ́ nínú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC tí wọ́n ní ó ṣeé ṣe kí wọ́n gbé Joel Ajaero kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí láti lè lọ gba ìtọ́jú. Lẹ́yìn eléyìí, òun náà ni ó fà á tí wọ́n fi yanṣẹ́lódì o. Ká má sì gbàgbé wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ àti àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ó sì wà nílẹ̀ tẹ́lẹ̀ rí láti lè ṣe àwọn nǹkan tí wọ́n fẹ́ fún wọn látàrí yíyọ owó ìrànwọ́ orí epo. Ní ọjọ́ ajé Monde ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC wọ́n wá pàápọ̀ pẹ̀lú ìkọlù eléyìí tí wọ́n ṣe sí Joel Ajaero àti bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe tí ì gbọ́ ohun tí wọ́n ń sọ látọjọ́ yìí ni wọ́n bá kéde ìyanṣẹ́lódì onígbògbògbò jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì bẹ̀rẹ̀ ní ọjọ́ ajé Monday, ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́rú Wednesday. Nígbà tó wá tó bí ọwọ́ aago 12 àṣálẹ́ àná, òun náà ni àwọn tí wọ́n jẹ́ aṣáájú nínú ẹgbẹ́ òṣòwò TUC àti tẹgbẹ́ òṣìṣẹ́ NLC ni wọ́n ṣèpàdé o pẹ̀lú ẹni tó jẹ́ olórí àgbà ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lámọ̀ràn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, ìyún Nuhu Ribadu. Òun náà ni wọ́n ṣe ìpàdé pẹ̀lú rẹ̀ níbi nǹkan bíi ìṣẹ́jú mélòó kan ó kọjá aago 7 àṣálẹ́ àná yìí. Níbẹ̀ ni wọ́n ti ṣe ìpàdé pẹ̀lú ẹ̀. Ní lára àwọn tí wọ́n wà níbẹ̀ tó jábọ̀ fún àwọn akọ̀ròyìn, òun náà lẹni tó jẹ́ igbákejì sí ààrẹ ẹgbẹ́ òṣòwò TUC, ìyẹn Tómi Etim, ló jẹ́ kó di mímọ̀ fún àwọn akọ̀ròyìn nílùú Àbújá lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú Nuhu Ribadu yìí tán wípé àwọn nígbàgbọ́ nínú rẹ̀ bó ṣe bá wọn sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tó bá wọn sọ wípé gbogbo àwọn tí wọ́n ṣe ìkọlù sí Joel Ajaero, gbogbo wọn náà lọ́wọ́ pálábá wọn ti ségi. Níbi ìpàdé ọ̀hún náà, ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Simon Lalong, òun náà wà níbẹ̀ pẹ̀lú wọn ní ọjọ́rú Wednesday àná yìí níbi tí wọ́n ti ń ṣe ìpàdé yìí. Òun náà ni wọ́n wá fẹnukò lè lórí, ṣùgbọ́n báyìí o, wọ́n ti gún ìyanṣẹ́lódì náà, wọ́n ti gún lọ́bẹ̀, wọ́n ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ti ní kó ní kálukú wọn kí wọ́n padà sẹ́nu iṣẹ́ wọn, tí wọ́n sì wá ń wò ó ibi tí wọ́n máa padà gbé ọ̀rọ̀ náà kà sí o láti lè wá àyànjú sí àwọn nǹkan tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ń béèrè fún lẹ́yìn ìgbà tí wọ́n yọ owó ìrànwọ́ kúrò ní orí epo. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ àjábọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC. Àwọn ẹlòmíín ń béèrè mí léèrè pé ṣé mi náà wà nínú ẹgbẹ́ àwọn ń gbọ́ orí tọ́rí aṣọ ọrùn mi mọ́ aṣọ tí àwọn ó kọ̀ kú kí gíríìnì kó wà nínú tọ̀dọ̀ tèmi ni. Ẹ fọkàn bá ẹ, òṣìṣẹ́ náà làwa, àmọ́ àwọn ò gbọ́dọ̀ daṣẹ́lẹ̀. Bàbá daṣẹ́lẹ̀ ajẹ́pẹ́ àfẹ́ dayín lágara àti lè máa gbọ́ròyìn náà nìyẹn. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń du àga ìjókòó mọ́ Sanwó-Olú nídìí wípé àfi kó gbèdì o, àfi kó gbèdì kúrò lórí àga yẹn, wípé òun kọ́ ló ní àga pupa eléyìí tó jókòó yìí o, ta ló ń dùn ún mọ́ nídìí? Ẹni tó ń dùn ún mọ́ nídìí òun náà ni ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Jẹ̀ǹdọ́, ìyún Ọ̀gbẹ́ni Ọlájídé Adéníran tó jẹ́ adíjedupò sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkó. Lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò tí wọ́n ti gbọ́ ẹjọ́ náà eléyìí tí Jídé Jẹ̀ǹdọ̀ tó gbé wá sí ilé ẹjọ́ láti lè fi tako gómìnà Sanwó-Olú wípé òun kan ló jáwé olúborí, tí wọ́n sì gbé ẹjọ́ náà ń kalẹ̀ pé irọ́ ló pa o, gbogbo ẹjọ́ tó gbé wá kò nẹ́sẹ̀ nílẹ̀ rárá.
Babájídé Olúṣọlá, Babájídé Olú ọ̀tọ̀lọ́lájídé ọ̀tọ̀ ń Babájídé, Babájídé Olúṣọlá Sanwó-Olú, wípé òun ló jáwé olúborí, wípé kì í ṣe Ọlájídé Adéníran, wípé òun kọ́ ni ó jáwé olúborí. Tọ́ Ọlájídé wa kọ̀, ó náà ò gbọ́ o, bẹ́ẹ̀ ló lóun ò nígbà. Ó bá gbé ẹjọ́ lọ sílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn eléyìí tó wà nílùú Èkó ní ọjọ́rú Wednesday àná yìí. Òun náà ni ilé ẹjọ́ òun náà ló gbé ẹjọ́ òun náà kalẹ̀ o. Ilé ẹjọ́ òun eléyìí tí àwọn ìgbìmọ̀ adájọ́ ẹlẹ́ni mẹ́ta tí adájọ́ Yàgàtà Nípà tó léwájú rẹ̀, òun náà ló mà dá ẹjọ́ ti Adéníran tí gbogbo èèyàn mọ̀ sí Jídé Jẹ̀ǹdọ̀ tí ó gbé wa ló mà dánù. Ìdájọ́ òun náà ló wáyé látọwọ́ àwọn adájọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀: adájọ́ Yàgàtà Nípà eléyìí tó léwájú àwọn adájọ́ òun, adájọ́ Samuel Bọ́lá àti adájọ́ Paul Bassey. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ló máa panupọ̀ wípé ilé ẹjọ́ yìí wípé òun náà ló sọ pé gbogbo ẹjọ́ eléyìí tó gbé wáyé kò nẹ́sẹ̀ nílẹ̀ rárá o, ó gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan wípé kò rí bẹ́ẹ̀ rárá. Níṣíájú òun náà ni wọ́n ní Sanwó-Olú òun ló jáwé olúborí nínú ètò ìdìbò eléyìí tí ó wáyé ní ọjọ́ 11 oṣù kẹta ọdún 2023. Ní ìtẹ̀síwájú nínú ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú àwọn ètò àwọn òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀rọ̀ mà tún ti gba bòmí yọ̀ ọ́ lápá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún ní ìpínlẹ̀ Jigawa. Ìlẹ́gbìmọ̀ asòfin ẹ̀ka ti ìpínlẹ̀ Jigawa lọ́mà ti yọ àwọn alága ìjọba ìbílẹ̀ mẹ́ta ní Jìgà báyìí. Àfi bí orúkọ Jigawa wọ́n yọ wọ́n ní Jìgà látàrí kíni kan tí wọ́n ṣe? Wọ́n ní wípé wọ́n kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sórílẹ̀‐èdè míì láì gbàṣẹ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ náà tàbí lọ́wọ́ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún. Eléyìí pàkàṣọ tọ́ wọ́n ní wọ́n dá àwọn mẹ́ta dúró. Àwọn mẹ́ta tí wọ́n dá dúró náà ni ẹni tó jẹ́ Honourable Mubaraki Ahmed tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Baniwa, àti Honourable Rufai Sanusi, alága ìjọba ìbílẹ̀ Gumel, àti Honourable Umar Bafa tí yìí jẹ́ alága ìjọba ìbílẹ̀ Yakuwashi. Òun náà ni wọ́n ní wọ́n yọ kúrò látàrí wípé wọ́n kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí lọ sórílẹ̀‐èdè Rwanda gẹ́gẹ́ bí ìpinnu àti gbígbé ẹjọ́ wá. Ẹni tó jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ tó ń ṣàkóso ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn alága ìjọba ìbílẹ̀ tàbí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀ gbogbo, ìyẹn Honourable Aminu Zakari Tuzbut, òun náà ni ó léwájú àbáyọ tó sì mú àbá wá wípé kí wọ́n yọ wọ́n kúrò. Kí wọ́n bá ṣe yọ wọ́n kúrò náà nìyẹn. Wọ́n ṣàlàyé síwájú wípé ọ̀rọ̀ ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kó má sí ẹnikẹ́ni tí wọ́n yóò kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tàbí kúrò ní ìpínlẹ̀ náà títí ìgbà tí wọ́n yóò fi wá ìyànjú àti títí ìgbà tí gómìnà ìpínlẹ̀ náà, gómìnà Malam Umaru Namadi, tí yóò fi gbé àwọn ètò ìṣúná ti tọdún 2024 tí yóò fi gbé wá sí iwájú ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n yóò fi tọwọ́ bọ̀ ọ́, tí àwọn náà tí wọ́n sì lu òfin náà lọ́ba kéde o kí wọ́n yọ wọ́n jìgà ní ìpínlẹ̀ Jigawa. Tọ́ ìròyìn yẹn òun ló jáde nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní. Ibẹ̀ náà ni a ti lè rí. Ní ọjọ́ ajé Monday, àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n lé díẹ̀ ní 200 ni wọ́n kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lérògbà tí balẹ̀ sórílẹ̀-èdè Saudi Arabia. Ṣùgbọ́n gbà máa fi di ọjọ́ ìṣẹ́gun Tuesday, òun náà ni ìjọba orílẹ̀-èdè Saudi Arabia ló bá sọ fún wọn wípé tọ́ ìgbẹ́ àfẹ́wé oko àwọn ọbẹ̀, ẹ padà sórílẹ̀-èdè bàbá yín, ibi ìsorílẹ̀-èdè bàbá yín bí ẹgúnlẹ̀ ṣe ń gbọ́ fà síwájú tó fà á sẹ́yìn, lọ́ba gbà wọn 97 wọlé nínú wọn, ìyẹn 87 ni wọ́n gbà wọlé. Àwọn tí wọ́n dín díẹ̀ ní igba, ìyẹn 177, ni wọ́n dá padà sórílẹ̀-èdè bàbá wọn tí ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí tí wọ́n ń dàbẹ́ ni pé àbùkù ló ta bá orílẹ̀-èdè Nàìjíríà yìí. Àwọn tí wọ́n wá jẹ́ ẹni tó ń ṣojú orílẹ̀-èdè Saudi Arabia lórílẹ̀-èdè Nàìjíríà nílùú Àbújá tí wá ṣàlàyé ìdí pàtàkì eléyìí tí wọ́n fi dá àwọn orílẹ̀-èdè Nàìjíríà padà wá sórílẹ̀-èdè bàbá wọn. Ó ṣàlàyé o, ó níṣẹ́ rí gbogbo àwọn nǹkan tó jẹ́ kí wọ́n tọwọ́ bọ̀, gbogbo àwọn nǹkan tó jẹ́ kí wọ́n máa fi sílẹ̀ gẹ́gẹ́ bí àwọn àlàkalẹ̀.
Tó lè fi gbé wọn wọ orílẹ̀-èdè Saudi Arabia, òun náà ni wọ́n tọwọ́ bọ̀ ò bó ṣe kún tó, bó ṣe jẹ́ kókún tó, wọn tọwọ́ bọ̀ kó tó di wípé wọ́n gbéra kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ní ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Kano, tí wọ́n lọ sí Jeddah ní ọjọ́ lọ́jọ́ Àìkú Sunday mọ́ ọjọ́ Ajé Monday ní ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀. Wọ́n ti wá ṣàlàyé pé ìdí pàtàkì òun náà nìyẹn o, nítorí wípé àwọn kan wọ́n fi gbogbo ohun tó jẹ́ kó fi ilẹ̀. Orílẹ̀-èdè Saudi Arabia kò sì lè fàyè gba irú bẹ́ẹ̀. Ẹ lè parọ́ wípé òun jẹ́ Ìgè, kó má sì jẹ́ Ìgè, kó máa parọ́ wípé òun jẹ́ Razaki, kó má jẹ́ Razaki. Bẹ́ẹ̀ bá parú rọ́bẹ̀, ẹ lè wọ orílẹ̀-èdè wa o. Tọ́ ìdí yìí ló fà á tí wọ́n fi dá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà sórílẹ̀-èdè bàbá wọn. Inú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, òun náà ni mo mà tún ti rí eléyìí o, níbi tí ọba láyélúwà kan tó ti ń sọ̀rọ̀, níbi tó ti ń sàmì sí ìgbàdí ọdún kìíní lórí àléfà. Ẹ̀jẹ̀ sáré gbé yín débẹ̀ kí n sáré yànnàná o. Ní ọdún 2016, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìlú Èkó níbi tí kábíyèsí kan ti ń bẹ́ẹ̀bẹ̀, kábíyèsí ọlọ́tọ̀ ti ọ̀tọ̀ ọ̀tọ̀. Òun náà ni kábíyèsí yìí ló wàjà. Lẹ́yìn ìgbà tí kábíyèsí wàjà lọ́dún 2016, lẹ́yìn ọdún 7 tí kábíyèsí ọ̀hún náà wàjà, òun náà ni kábíyèsí tuntun ló ṣẹ̀ padà wá sí orí àléfà o. Kábíyèsí ọlọ́tọ̀ ti ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ tó tún jẹ́ olórí àwọn lọ́balọ́ba lápọ̀wọ́ ìsàlẹ̀ omi ní ìlú Èkó, ọba aláyélúwà Bashiru Abisoye Adesanya, òun náà ló jẹ́ kí ló ń sọ̀rọ̀ lásìkò ìsàmìsí ọdún kan àkọ́kọ́ rẹ̀ eléyìí tí ń bẹ lórí oyè, nígbà tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, tó ń ṣàlàyé bí ìtàn ìlú náà ṣe rí àti bí òun náà ṣe gorí oyè náà lẹ́yìn ọdún 7 tí bàbá rẹ̀ tó papòdà. Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ó ní òun fògo fọlọ́run Elédùmarè eléyìí tó jẹ́ kí òun padà wá sí orí àléfà bàbá òun. Kódà ó ní òun dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé òun ló jẹ́ bí bàbá ńlá, bí bàbá àṣàlẹ̀ fóun nígbà tí òun wà nínú òṣèlú. Kódà wípé Bọ́lá Ahmed Tinubu ó ṣèlérí fún un pé bí bàbá òun bá papòdà, wípé lẹ́yìn bàbá òun, wípé òun náà ni òun yóò gorí àléfà lẹ́yìn ọdún 2016, lẹ́yìn ọdún 7 lé lórí tí bàbá rẹ̀ tó papòdà, òun náà ní kábíyèsí yìí lọ́mọ̀kórí àléfà wa o. Òní òun dúpẹ́ lọ́wọ́ ìpinnu Olódùmarè àti wípé gbogbo akitiyan tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n gbà. Ó wá rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ẹgbò ẹgbọ́ o, èmi ti súnmọ́ ààrẹ látọjọ́ tó ti pẹ́ o. Ńbẹ́ bá pawọ́pọ̀ pẹ̀lú ààrẹ tí ń bẹ lórí àléfà yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó di dandan o kí á mú àyípadà bá orílẹ̀-èdè Nàìjíríà yìí, kí ìlọsíwájú kó sì dé bá. Eléyìí jẹ́ ọ̀rọ̀ tí kábíyèsí ọba láyélúwà, ọba ọlọ́tọ̀ èèyàn, kábíyèsí ọba Bashiru Abisoye Adesanya tí ó sọ jáde láti sàmì sí ayẹyẹ ọdún kan tí ń bẹ lórí àléfà. Lórí ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni mo ní bá ṣe dáadáa, ẹ̀já gbóṣùbà kárí fún wọn. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún custom, ọmọ àtún ti ṣe bẹbẹ o. Látàrí kíni o, wọ́n ti rọ́wọ́ tó àwọn èèyàn kan, bẹ́ẹ̀ ni wọ́n sì ti gba àwọn oògùn olóró kan tí wọ́n ń pè ní tramadol ní pápá òfurufú Murtala International Airport eléyìí tó wà nílùú Èkó ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, ìyún lánàá. Òun náà ni wọ́n lọ́wọ́ tó àwọn èèyàn tí wọ́n sì gba àwọn tramadol eléyìí tó bá a bá wò ó dáadáa, wọ́n ló tó bílíọ̀nù 3.5 lé lórí o tí wọ́n kó bọ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà yìí láti orílẹ̀‐èdè Pakistan àti orílẹ̀‐èdè India. Àwọn oògùn wọ̀nyí òun náà sì ni kò ọ̀fà ìgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ẹni tó jẹ́ olóyè àwọn ọmọ ogun ẹnu bodè wa lápá abẹ, ìyún Muhammed Yusuf, òun ló ṣiṣọ́ lójú eléyè wípé láàrin oṣù kínní sí oṣù kẹwàá ọdún 2023, wípé gbogbo àwọn nǹkan táwọn ti gbà.
Tí wọ́n kó wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ti wọ bílíọ̀nù 74 náírà, ìyún ₦74.28 billion. Òun náà ni àwọn nǹkan tí wọ́n ti gbà. Comptroller Yusuf yìí, òun náà ló tún ṣàlàyé sí níwájú rẹ̀ wípé ìkó oògùn wọlé sórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, wípé èyí ti ń pọ̀ jù sí o lórílẹ̀‐èdè yìí, tó sì ń mú àkóbá ńláǹlà báwọn ọmọ orílẹ̀‐èdè yìí pọ̀. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹni tó ti fìgbà kan jẹ gómìnà olú ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún CBN, eléyìí tó jẹ́ wípé EFCC ń fà á láṣọ lókè, àwọn DSS ń fà á ṣòkòtò, ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ọrùn gan làwọn ti ń fà ó, wọn yóò rí mú mi. Kété tí àjọ DSS jùlẹ̀, òun náà ni EFCC náà ni wọ́n máa náwó gánni rẹ̀ o. Tá ò bá sì gbàgbé wípé agbẹjọ́rò rẹ̀ tó gbé ẹjọ́ lọ ilé ẹjọ́, tí ilé ẹjọ́ dá àwọn EFCC lọ́rọ̀ wípé kí wọ́n gbé wá sí ilé ẹjọ́ o tàbí kọ́ jùlẹ̀ nítọ̀ báyìí o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n mà ti ń wo Godwin Emefiele, wọ́n mà ti ń wò ó ṣe láàánú lóní díẹ̀díẹ̀ díẹ̀ báyìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n ti dẹ́wọ́ ẹ̀sùn tó fi kàn án, wọ́n mà ti díwọ́ rẹ̀ kù sí ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ o. Ẹ̀ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ni wọ́n gbé ẹ̀sùn tó tó 20 ẹ̀sùn, ìyẹn 20 count, òun náà ni wọ́n gbé wá síwájú rẹ̀ wípé kó máa jẹ́ ẹjọ́ lórí rẹ̀, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí nàka lébù sí Godwin Emefiele látàrí kíkówó tó tó bílíọ̀nù 6.5 wípé kíkó jẹ láàrin oṣù kẹjọ ọdún 2023 tá a wà yé. Emefiele, òun náà ni wọ́n gbé ni wọ́n nawọ́ àlébù sí pẹ̀lú ẹni tó tún ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀ ní ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa, ìyún Sadatu Yaro, àti ilé-iṣẹ́ rẹ̀ tí wọ́n ń pè ní April 1616 Investment. Ibẹ̀ náà ni wọ́n ti ní kó wá máa jẹ́jọ́ o. Látàrí bó ṣe ń jẹ́jọ́, òun náà ni wọ́n ní àjọ DSS tí wọ́n gbé nígbà náà. Nígbà DSS gbélẹ̀ ní àjọ EFCC làwọn náà tún náwó gọ́ni rẹ̀ ní ọjọ́ 27 oṣù kẹwàá ọdún 2023 eléyìí tá a wà nínú rẹ̀ yé. Àmọ́ ní báyìí o, ó ti ń ṣàánú ẹ̀ díẹ̀ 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 báyìí. Wọ́n ti ní ẹjọ́ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ní Emefiele yóò máa jẹ́ báyìí dípò 20 ẹjọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ eléyìí tó ń jẹ́. Àwọn òròyìn tá a náfààní láti mú wá sí ojú ìwòran yìí rèé. Ẹ má sì gbàgbé, ẹ̀jẹ̀ ń jábọ̀ fún yín wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Mohbad, bó tilẹ̀ jẹ́ wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lánàá òde òní yìí wípé wọ́n náà wà ní ìyanṣẹ́lódì, àmọ́ nílùú Èkó, ẹ mọ̀ wípé nǹkan kan ò lè dá omi dúró o. Wọ́n tún sì ṣe ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Mohbad o. Ẹ jẹ́ kó ṣeé ṣe kẹ́ ẹ tún gbọ́ ìjábọ̀ látẹnu àwọn tí wọ́n jẹ́ akọ̀ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ilé tá a wà níbẹ̀ live and direct lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Mohbad àti ìyàwó rẹ̀ pẹ̀lú bàbá rẹ̀ àti ìyá rẹ̀ àti àwọn ẹ̀gbọ́n rẹ̀, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilé ẹjọ́ kòrónà láti lè ṣe ìwádìí ohun tó ṣekú pa Mohbad fúnra ara rẹ̀ gangan, òun náà ni wọ́n sì wà lórí rẹ̀. Bàbá lọ sókè lọ́hùn, tá a padà dé, èyí máa gbàlejò eléyìí tí ó máa bá wa yànnà náà ìròyìn láàárọ̀ òní yìí. À ń lọ kábọ̀ náà.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Mohbad. Nígbà tí àwọn akọ̀ròyìn wa tí wọ́n débẹ̀ lánàá òde òní, nítorí tá a bá gbàgbé wípé ilé ẹjọ́ tó wà ní ìlú Èkó yún ilé ẹjọ́ kòrónà, wọ́n sún ìgbẹ́jọ́ ọ̀hún náà sí ọjọ́rú Wednesday àná yìí, tá a sì wà níbẹ̀ lóní digbí ká lè mọ bí àwọn kan ṣe ń lọ. Àdúró títí ń gbé lérò gbà wípé bóyá wọn yóò padà ṣe ìgbẹ́jọ́, nítorí pé àwọn apá abìkan ní ìpínlẹ̀ Èkó wọn tẹ̀lé ìyanṣẹ́lódì eléyìí tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC tí wọ́n pa aláṣẹ. Àwa wo pé bóyá ó ṣeé ṣe kí wọ́n sì ṣe ìgbẹ́jọ́ òun ní ilé ẹjọ́ gíga èèyàn àti ilé ẹjọ́ májísírèètì tó wà ní ìlú Èkó níbẹ̀ náà tá a sì dúró, ṣùgbọ́n ẹsẹ̀yìnwó ṣẹ̀yìnbọ̀ ẹ kò sí ìpẹ́jọ́ lórí rẹ̀. Bó bá ṣe ń lọ ní apá bẹ̀, ọjọ́ tí wọ́n bá máa bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ọ̀hún lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Mohbad, àtúnṣe máa jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Ó tún wá bani nínú jẹ́ púpọ̀ wípé ìkan nínú àwọn gbajúgbajà òǹkọrin tàkasúfè èmi náà lánàá yìí tí wọ́n pè ní Ọlá Daves yìí, ó náà tó ń ṣe bẹ́ẹ̀, ó filẹ̀ ṣàṣọ̀bọ̀ra. Ẹ wọ, ẹ má jẹ́ ká dé ìnà pẹ̀lú àlejò mi ti wà nínú ilé agodo pẹ̀lú mi láàárọ̀ yìí. Ẹ bá mi kí àwọn aráàlú, ẹ káàárọ̀ sà.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé lórí ìkànnì BGI TV. Bẹ́ẹ̀ kúkú ti mọ̀ pé ibi ìbàyí gan láti mọ́ fún yín bó bá ṣe ń lọ nínú ìròyìn Ojúmọ́ Ilẹ̀ Wa. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè ló ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè. Ibi tí mo tẹ̀ kọ́kọ́ fẹ́ ká mẹ́nubà láàárọ̀ òní yìí, kábíyèsí ọba ọlọ́tọ̀ ti ìlú Ọ̀tọ̀ọ̀tọ̀ ti ní ìlú Èkó, ní apá ọwọ́ ìsàlẹ̀ omi ti ìlú Èkó, tó tún jẹ́ olórí àwọn ọba níbẹ̀ ní ọba Bashir Abisoye Adésànyà. Kì í ṣe àkọ́kọ́ tí irú ọba báyìí máa sọ̀rọ̀ nípa ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, kan gbárùkù ti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí o láti lè ṣe àtúnṣe àti àtúntò bá orílẹ̀-èdè yìí o, nítorí àwọn ọmọ ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kíní kan igbá kan, àwọn sọlẹ̀ láti sàmì sí ọdún kan ilé tó wà lórí àlééfà. Kì í ṣe ìgbà àkọ́kọ́ tí àwọn ọba aláyé máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Tí kì í ṣe pé àwọn ọba aláyé wọ́n ń sọ ní sọ wípé torí bí ààrẹ ṣe súnmọ́ wọn nígbà kan rí. Ẹ bá wo lẹ ṣe ń wo, ojú ìwòye wo làwọn ọba aláyé fi ń wo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí?
Ẹ ṣeun olóòtú. Tá a bá ní ká wò ó, a rí wípé àwọn ọba aláyé wa, aláṣẹ ìkejì òrìṣà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
A sì rí wípé láyé àtijọ́, ohun tọ́ba bá sọ, bí ẹni pé
Elédùà ló sọ
ni. Torí náà, ń tèmi kàn rí ni pé kábíyèsí ọlọ́tọ̀ wọ́n ń gba àwọn èèyàn níyànjú ni wípé lákòókò tá a wà yìí, àwa la sọ wípé a fẹ́ kóhun gbogbo kó dẹ̀ wá lọ́rùn, kóhun gbogbo kó ṣẹnu re. Kó wá tó di wípé ohun gbogbo lè ṣẹnu re, àfi ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹni tó bá wà ńbẹ̀. A sì rí i pé pẹ̀lú ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé, tí gbogbo ọmọ Nàìjíríà bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, ó kàn jẹ́ wípé ṣe rí wọ́n ní kí wúrà tó dán ó lànà kọjá, kó tó di pé ohun gbogbo ó padà wá bọ̀ sípò yóò dùn. Ó láwọn sacrifice kan táwọn ọmọ ìlú náà gbọ́dọ̀ ṣe, léyìí tó túmọ̀ sí wípé àti pé tá a bá tún ní ká tún wá wò, á rí wípé wọ́n ti fẹ́ sọ ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà di tẹlẹ́yàmẹ̀yà.
Lọ́nà wo?
Ìgbà táwọn Haúsá wà ńbẹ̀, tí Buhari wà ńbẹ̀, wọ́n sọ pé àwọn arókè ọya ló wà ńbẹ̀, Ìgbanigbà wo làwo.
Ńbẹ̀ ńbẹ̀.
Ṣùgbọ́n lóòótọ́ a rí wípé lákòókò tí Bọ́lá Ahmed Tinubu náà débẹ̀, ara àwọn ọmọ Yorùbá tó ń sọ pé ọmọ tiwa lélẹ̀, ẹjọ́ ó ṣe. Ṣùgbọ́n a rí wípé ilẹ̀ Yorùbá alápọ̀nlé, a sì ní ọ̀wọ̀ fún ohun gbogbo, torí wípé ọmọ tó bá lòde bó bá borúkọ òbí jẹ́, orúkọ gbogbo ilé ló bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, orúkọ gbogbo ilé.
Torí náà èmi rí eléyìí gẹ́gẹ́ bíi pé àwọn kábíyèsí wa wọ́n fi ń pago ìkìlọ̀ fún Bọ́lá Ahmed Tinubu ní wípé ìwọ ló ń ṣojú wa lọ́wọ́ báyìí, yóò sì dùn mọ́ wa tó bá lè ṣe tó tọ́ àti tó yẹ.
Tó sì nírètí nínú
At least káwa náà lè fọwọ́sọ̀yà wípé alọ́mọ rẹ̀ kan tá a ti ránṣẹ́ tó sì jíṣẹ́ náà bó ti tọ́ àti bó ti yẹ.
Ọmọ wa ṣe báyìí. Tọ́ ìyẹn jẹ́ kábíyèsí ọlọ́tọ̀ lóní tòun ọ̀tọ̀, ìyẹn jẹ́ ti kábíyèsí ọlọ́tọ̀. Ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ó wà nínú ọ̀rọ̀ tí mo àjábọ̀ fún àwọn aráalé láàárọ̀ yìí pé àwa náà wà ní ilé ẹjọ́ lánàá Láti lè gbé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Mohbad lánàá, ṣùgbọ́n nítorí ìyanṣẹ́lódì àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC ló fà á tí wọ́n lè jókòó ìpẹ́jọ́ náà lánàá yìí. Nígbà tó máa wá fi di àṣálẹ́ àná, wọn ní bí nǹkan aago 7 àṣálẹ́ kọjá ìṣẹ́jú díẹ̀, wọ́n ṣe pàdé pẹ̀lú Nuhu Ribadu, ẹni tó jẹ́ olórí àwọn olùdámọ̀ràn fún ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ààbò. Wọ́n ní àwọn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn tí wọ́n na Ajaero pípọ̀, wọn ti rọ́wọ́ tó wọn. Àwọn NLC wa náà, wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ wípé àwọn ti fi gígùn ìyanṣẹ́lódì. Kí ni tẹ̀tẹ̀ lè rí pẹ̀lú gbogbo ilé tó ń ṣẹlẹ̀ báyìí? Kí ló dé tó jẹ́ Nuhu Ribadu ló lọ bá wọn ṣe ìpàdé papọ̀?
Ṣé ẹ rí i lákọ̀ọ́kọ́?
Wọ́n sọ ohun tí Simon Lalong, ẹni tó jẹ́ alákòóso fún ètò òṣìṣẹ́ gan, kò sọ̀rọ̀ rárá o. Mò ń gbọ́ yín.
Ṣé ẹ rí i lákọ̀ọ́kọ́ náà, ṣé ẹ rí ìjọba kì í ṣe ojúṣe ẹnìkan. Èyí ń lákọ̀ọ́kọ́. Tá a bá tún wá ní ká wò lọ́nà kejì, n tó mú tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fi daṣẹ́ sílẹ̀, ó lè ṣàkóbá fún nǹkan tó pọ̀ lórílẹ̀‐èdè. Fún bí àpẹẹrẹ, ṣé ẹ rí ọ̀rọ̀ ètò ààbò ìlú? Àwọn àgbà bọ̀, wọ́n ní pọ́wọ́ tó bá dilẹ̀ Èso padà bẹ̀ ń ṣẹ́.
ń lè sùn yẹ́lò.
A rí i pé ńgbà táwọn òṣìṣẹ́ bá daṣẹ́ lẹ̀, tẹ́nìkankan ò lọ ibi iṣẹ́, ó léwu fún ọ̀rọ̀ ètò ààbò. Ẹni tí ò rí nǹkan ṣe á fẹ́ wá nǹkan míì ṣe.
Á wá Nǹkan ṣe o.
Torí náà, bí Ribadu, ẹni tó ti fìgbà kan jẹ́ alága fún ìgbìmọ̀ àwọn EFCC, tó jẹ́ pé òun náà wá jẹ́ adarí àwọn elétò ààbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìgbésẹ̀ tí wọ́n gbé, ìgbésẹ̀ tó dáa ni. Àti wípé eléyìí gan ó tún mọ́ jẹ́ kí ká mú wá sí òye ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu pé ẹni tí ò bá kátó kó mọ́ fi ṣàṣojú. Fún bí àpẹẹrẹ ní ìsìn, ojúṣe Lalong òun ni Ribadu gbà ṣe. Ìgbà míì wà tó jẹ́ pé a gbọ́dọ̀ fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, bó bá ṣe rí ni ẹja ṣe sọ. Dẹ̀ nípa ti ààrẹ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, èyí ń Joe Ajaero, ohun gbogbo táwọn náà bá rí i pé ó jẹ́ ẹ̀tọ́ wọn, káwọn àtijọba jọ jókòó bíríkótó, kí wọ́n jọ sọ nítùbí ìnùbí. Ká mọ̀ wá fi torí pé a fẹ́ daṣẹ́ lẹ̀, ká mọ̀ fi yọ ètò ìṣèjọba ara wa yìí, ká mọ̀ fi yọ lẹ́nu. Torí wípé tẹ́gbẹ́ òṣìṣẹ́ bá daṣẹ́ lẹ̀ fún ọjọ́ 2 àbọ̀jọ́ 3, ẹ wo ohun tí ó ṣẹlẹ̀ sí ètò ọrọ̀ ajé, ẹ wo ohun tí ó ṣẹlẹ̀, ìfàsẹ́yìn tí ó fà yóò pọ̀. Torí náà, kí wọ́n dákun torí Ọlọ́run, kí wọ́n já ṣe bó ṣe yẹ kó ṣe rí, kó sì rí bó ṣe yẹ kó rí.
Tọ́ àdúpẹ́ wípé wọ́n ti dá a lé níbẹ̀ lápá ọ̀hún. Eléyìí tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC tí wọ́n fi gun ìyanṣẹ́lódì ọ̀hún, tí wọ́n fi gun lọ́bẹ̀, nítorí pé ọ̀run yá bọ̀ ni ẹgbẹ́ kì í sọ̀rọ̀ ẹnìkan, gbogbo wa náà ni ó kàn. Kódà àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ajé gan, ó kàn wọ́n. Àwọn ọmọléèwé wọn èèyàn ti bẹ̀rẹ̀ sí nípa pé bọ́n ọmọléèwé ṣe fẹ́ máa wà nílé yìí tí wọ́n rí bìkan, ó máa léwu. Wọ́n ń lọ léèwé gan, a ṣe ń sọ pé bákan bọ́ bá ti wá wà nílé, ṣé kì í ṣe pé wọ́n máa da àdúgbò láàmú, tàbí ìgbà náà ni wọ́n máa lọ lé bọ̀dá kinní kan, àǹtí kinní kan láti máa kọ́ wọn ní ohun tí ò jẹ́ kí wọ́n kọ́ wọn. Ẹ wo ẹyẹ náà la fi dá lè mọ̀ láàárọ̀ òní yìí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV pátápátá. Adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ yín, nítorí wípé ẹ̀yin náà ni, bí ò bá sẹ́yìn kò sí àwa. Ẹ̀yin gangan ní ìjìká tí ò jẹ́ aṣọ kò jábọ́ lọ́nù wa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo yín. Ẹ àlejò, ẹ bá mi kí àwọn aráalé ká máa fi yẹn ṣe lọ láàárọ̀ ní.
Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà nílé àtẹ̀yin tẹ́ wà lókè òkun. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ kéré oko délé o.
Àmín, àmín.
Àwa tá a sì wà nílé náà, ìlú ò ní bàjẹ́ o.
Àmín, àmín.
Ẹ já sa ipá tiwa, ká ṣèwọ̀n tá a lè ṣe kí wọ́n lè sọ nípa wa wípé wọ́n gbìyànjú tiwọn. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ó tún dìgbà kan náà.
Ṣèyí tó ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ, èyí tó bá ṣe làóròyìn. Ṣèyí tó ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Olúṣọlá Ṣọlá ló kọ mi, yìnyín kan ló kọ bàbá mi.
Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ arákẹ́ni mímọ̀ tó méjì, ọmọ ọdún sí ni ẹ̀kọ́ kì í sì yàn títí dọ̀là táwọn fi pàdé láyọ̀láyọ̀ làwọn máa pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.